Forex trading fún àwọn Yorùbá traders. Báwo ni a ṣe lè bẹ̀rẹ̀ forex trading? Báwo la ṣe lè máa ṣe káràkátà nínú ọjà forex? Ohun tí a máa gbé yẹ̀wò nínú fídíò yìí ní èní ní. Nínú fídíò yìí, màá fi máa yé wa àwọn ọ̀nà tí a lè gbà láti lè máa ṣe káràkátà ká lè máa mú èrè wọlé. Màá tún fi hàn yín bí ẹ ṣe lè ṣí àkáǹtì tí ẹ máa fi owó sí láti lè máa ṣe káràkátà. Mo nígbàgbọ́ pé ó wù yín láti wo fídíò yìí láti bẹ̀rẹ̀ dé òpin. Ẹ jọ̀wọ́, ẹ ṣe sùúrù láti wo fídíò yìí. Tí ó bá wù yín láti máa rí irú fídíò bí eléyìí wò ní ojú àwòrán yín, kí ni ẹ máa ṣe? Ẹ tẹ̀lé profile yìí, ẹ subscribe, ẹ pín fídíò yìí, ẹ like fídíò yìí. Ẹ tún lè fi comment section tí ó wà ní ìsàlẹ̀ fídíò yìí kẹ́ fi tẹ àtẹ̀ránṣẹ́ sílẹ̀. Báyìí, ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú Yorùbá forex trading fún àwọn alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ẹ ṣé.
Ó ṣe pàtàkì fún wa náà láti tún mọ̀ nípa àwọn tí wọ́n ń kópa nínú ọjà forex. Àwọn wo ni a jọ wà tí a jọ ń trade forex yàtọ̀ sí Chart Empire Trading Academy tẹ́ máa kókè wọ́n ń trade forex, òun ni wọ́n fi ń kọ́ àwọn ènìyàn ní bí wọ́n ṣe ń trade. Àwọn wo ni wọ́n tún wá wà nínú kínní bàtà tó pé ó wà decentralized? Àwọn wo ló tún kópa nínú ẹ̀? A ní àwọn kan tí à ń pè ní market participants, ìyẹn ni àwọn tí wọ́n ń kópa nínú ọjà forex trading. Ara àwọn tó dẹ̀ ń kópa tó jẹ́ àkọ́kọ́, àwọn ni commercial àti investment banks. Commercial, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa, àwọn ilé ìfowópamọ́ wa tí à ń fi owó wa pamọ́ sí, à ń fi 2,000 síbẹ̀, 300,000. Ẹlòmíì tó bá fi owó sínú báǹkì ẹ̀, ó lè má lò ó fún bóyá bí oṣù mélòó kan. Tó bá wá wo account, á rí pé owó tóun fi síbẹ̀ ó ti lọ sókè díẹ̀ sí i láì gbé láì fà á. Ó pa mo like báǹkì yẹn, wọ́n máa ń fún mi ní owó. Kò kí ń ṣe pé ọ̀rọ̀ wípé bóyá a fẹ́ràn báǹkì yẹn. Ìdí tí wọ́n fi fún wa ní owó ni wípé àwọn náà ti lo owó wa láti fi ṣòwò. Wọ́n ti lo owó wa láti fi ṣòwò lọ́n fi wò pé okay wa, ẹ jẹ́ ká fún ẹni yìí náà ní owó nínú owó ẹ̀ tí a lò. Òun la fi máa ń rí tí ẹ pé àwọn náà máa fún wa ní owó. Ó lè kéré, ṣùgbọ́n ní tàwa náà máa dùn pé ah, mo ò ṣe kankan, wọ́n dẹ̀ fún mi lówó lórí àkáǹtì yìí. Ara àwọn nǹkan tí wọ́n ń fi owó wa ṣe, wọ́n fi ń ṣe káràkátà nínú ọjà forex. Wọ́n lè fi sínú crypto, wọ́n lè fi sínú stock, wọ́n lè fi sínú real estate. Àmọ́ àwọn commercial bank wa, wọ́n jẹ́ àwọn tó jẹ́ wípé iye tí wọ́n fi ń ṣòwò ó pọ̀ gan-an. Commercial bank pẹ̀lú àwọn tí à ń pè ní investment banks. Àwọn báǹkì kan wà, commercial bank, àwọn ní í ṣe pẹ̀lú wípé bóyá à ń fowó síbẹ̀, à ń gbowó jáde. Ṣùgbọ́n investment, òun jẹ́ investment. Ẹ fẹ́ fowó yín invest ni, ẹ fẹ́ fi owó yín síbẹ̀, ó máa jẹ́ fún investment. Return wà lórí owó yín automatically. But commercial, kò sí return lórí owó yín automatically. Tẹ́ bá yọ owó yín láàrin 3 days, kò sí pé bá máa sọ pé owó tẹ́ fi síbẹ̀ láàrin 3 days, wọ́n máa fún yín ní percentage return lórí ẹ̀. So àwọn eléyìí jẹ́ ẹni àkọ́kọ́ tí ó ń kópa nínú ọjà forex trading.
Mo nígbàgbọ́ pé ẹ ń fọkàn bá mi bá fídíò yìí lọ, ẹ dẹ̀ ń gbádùn ẹ̀ dáadáa. Ṣùgbọ́n fídíò yìí ó ti parí síbí. Tí ó bá wù yín láti wo fídíò yìí dé ìparí, ohun tí ẹ máa nílò láti ṣe ni ẹ lọ sí orí link tí ó wà ní profile wa tàbí ní bio wa, ẹ tẹ link yẹn láti lè lọ sí YouTube channel wa, tàbí kẹ́ wo link tí ó wà ní description, ìyẹn ìsàlẹ̀ fídíò yìí. Tí ẹ bá yìí tẹ link yìí, link yìí máa gbé yín lọ sí orí YouTube channel wa láti lọ wo fídíò yìí dé ìparí. Ẹ ṣe bẹ́ẹ̀ báyìí kíákíá.